La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà la wà tí a ti ń kàn sí pé èèyàn olólùfẹ́ wa. Ǹjẹ́ ṣé àlàáfíà lábáyín o? Ṣàlàáfíà lẹwà gbogbo lé ńkọ́? Gẹ́gẹ́ ṣe mọ̀ pé ọmọ ojúmọ́ kan àṣà kan, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ní lọ́dọ̀ tiwa. Àtúgbé tànà dànù, àtúgbé tuntun dé o. Ǹjẹ́ mọ̀ pé oríire kan bẹ tó jẹ́ pé à ń kí olóyè Sunday Igboho fún, because ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé tán bá rí congratulations fún olóyè Sunday Igboho, wọ́n á máa rò pé, ah, kí ni nǹkan tí olóyè Sunday Igboho wa torí tán tó fi ń kí pé congratulations? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó máa rò pé kí làṣeyọrí olóyè Sunday Igboho gan nípa ọ̀rọ̀ Yorùbá, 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 Yorùbá tó lóun ń jà fún. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó máa rí pé olóyè Igboho lòun fẹ́ jà fún Yorùbá, ṣùgbọ́n kò ṣàṣeyọrí ń bẹ̀. Irọ́ pátá ni o. Olóyè Sunday Igboho ṣe àṣeyọrí kan tó jẹ́ pé àṣeyọrí náà dẹ̀ ni. Tá bá pè láṣeyọrí, àṣeyọrí ni. In fact, tá bá tó kí olóyè Sunday Igboho pé congratulations once again, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Ìgbà tí mo bá tú pẹ́rẹpẹ́rẹ lórí ọ̀rọ̀ yẹn, mo mọ̀ pé ẹ̀yin náà ó rí i pé ah, òótọ́ ni. Ẹ̀yin náà ó rí i pé òótọ́ ni nǹkan tí mò ń sọ. Olóyè Sunday Igboho, èèyàn bíi ti ẹ̀gbọ́n yẹn ó ṣọ̀wọ́n nítorí pé ó dúró ṣinṣin fún ìran Yorùbá ẹ̀. Ó dẹ̀ gbàgbọ́ wípé òun máa make sure wípé ilẹ̀ Yorùbá ó dúró bó ṣe yẹ kó dúró, ó wà bó ti yẹ kó wà. Òun máa rí pé òun jà fún ìran Yorùbá débi pé àlàáfíà ó gbọ́dọ̀ wà. Olóyè Sunday Igboho jà fitafita. Ká mú ọ̀rọ̀ yẹn látàyè ayé Fúlàní. Ṣe é rántí ọkọ̀ Fúlàní, ọkọ̀ Fúlàní, ọkọ̀ Fúlàní? Ṣe é rántí? Olóyè Sunday Igboho jà fitafita, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wà tí wọ́n máa ń rò pé kí tiẹ̀ láṣeyọrí ẹ̀ gan pẹ̀lú gbogbo ìjà tó jà. Mo máa ṣàlàyé àṣeyọrí Sunday Igboho kan fún yín lálẹ́ yìí nínú eléyìí tó jẹ́ pé ẹ̀yin náà gbọ́dọ̀ mọ̀. Màá ṣàlàyé fún yín nísìn, ṣùgbọ́n ṣé kí n tó ṣàlàyé fún yín, mo máa kọ́kọ́ fún yín ní ìròyìn kan, àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nílùú Àbújá tó jẹ́ ìròyìn gbóná, ìròyìn yàjóyàjó eléyìí tó tẹ̀ wá lọ́wọ́ nípa ìpàdé kan tí àwọn ọba, àwọn lọ́balọ́ba tí wọ́n lọ ṣe pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Lórí ọ̀rọ̀ tó lóye Sunday Igboho, mò ń padà bọ̀ nbẹ̀ yẹn o. Mo máa mú ìròyìn wá fún yín láìpẹ́ yìí. Ṣé tẹ bá ti wá gbọ́ ìròyìn yẹn tán, á wà bọ́ sórí ọ̀rọ̀ tá à ń lọ gangan. Ẹ jẹ́ kí n sáré fi ẹsẹ̀ kan yà sí ọ̀dọ̀ onígbọ̀wọ́ ètò wa, iléeṣẹ́ tó jẹ́ pé àwọn ni wọ́n jẹ́ ká máa láǹfààní láti máa wá lójoojúmọ́, iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àlùbáríkà tó wà níléeṣẹ́ yẹn, òun náà ni gbogbo èèyàn ń jẹ tí wọ́n dẹ̀ ń jàǹfààní ẹ̀, táwọn gan dẹ̀ rí pé ah yes, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí pé confam ni. Níléeṣẹ́ OEA kò sí nǹkan kan tí wọ́n ṣe ń bẹ̀ kọjá wípé ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún. Ìwọ tí o bá ṣàkíyèsí wípé ìlera ara ẹ̀ ó kù díẹ̀ káàtó, Bóyá o ṣàkíyèsí pé nǹkan kan ń bẹ nínú ara ẹ̀ tó dàbí àìsàn tàbí àrùn, ó lè jẹ́ léyìí tó ti ń ba ẹ̀ fà látọjọ́ tó ti pẹ́ àbí léyìí tó ṣe é bẹ̀rẹ̀, gbìyànjú kó o lọ ra gbogbo àwọn nǹkan tó bá dàbí egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Tó bá ní nǹkan kan tó dàbí àìsàn nínú ara ẹ̀ tàbí àrùn kan tó ń ba ẹ́ fínra, ó lè jẹ́ nínú egungun tàbí lójú tàbí nínú ara, anything tó bá ti dàbí àìsàn tàbí àrùn, lọ mọ́ ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Àwọn egbòogi tá à ń sọ yìí, wọ́n ti lọ gbogbo ẹ̀ papọ̀, wọ́n ti ṣe sí ọ̀nà tó jẹ́ pé tẹ́ ẹ bá lò kòkòrò lẹ́nu. Ó ti wà ní capsule, ó ti wà ní powder, ó dẹ̀ ti wà ní olómi. Ẹ gbìyànjú kẹ́ ẹ lọ sí iléeṣẹ́ OEA Herbs, ẹ ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti ibẹ̀. Ẹ ṣì yẹn lé ní ṣe rí ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ni pé iléeṣẹ́ OEA, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, wọ́n láwọn jogún kinní kan lọ́wọ́ màmá tó bí àwọn ní Ìjẹ̀bú Òde láyé John. Kí ni nǹkan tó jogún? Òun ni ọṣẹ kan tó ń pè ní ọṣẹ Túdè. Ṣe rí ọṣẹ Túdè yẹn, ó jẹ́ ọṣẹ eléyìí tó jẹ́ wípé ó máa ń tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìṣòro. Ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Àmọ́ ọṣẹ Túdè tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti rà á rí náà sọ pọ́ṣẹ yẹn ṣiṣẹ́ gan, wọ́n wá ń rò pé báwo ló ṣe lágbára tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, gbogbo ìgbà ni wọ́n máa ń tẹnumọ́ pé bí ọṣẹ Túdè ṣe ń ṣiṣẹ́ tó ń tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìṣòro, wọ́n ní ká sọ fún yín pé ọgbọ́n àwọn kọ́, ìmọ̀ àwọn kọ́ o, agbára Ọlọ́run, àṣẹ Ọlọ́run ló wọnú ẹ̀, nítorí pé Ọlọ́run ló dá ewé àti egbò. Àṣẹ Ọlọ́run tó wá wà nínú ọṣẹ Túdè yẹn, òun ló jẹ́ kó máa jẹ́ bí idán. Tí wọ́n náà bá rí i pé òun fèsì kankan spirituality ò múnú ẹ̀dùn, gbìyànjú kó béèrè fún ọṣẹ Túdè lọ́wọ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA. Ẹ jẹ́ kí n fún yín ní polówó wọn. Tẹ́ bá ti gbọ́ polówó wọn tán, màá wá fún yín ní phone number tó jẹ́ pọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan ló máa gbé. Wọ́n ní branch kan ní Spain, wọ́n ní kan ní UK, but head office wọn Ìjẹ̀bú Òde ló wà. Ṣùgbọ́n pẹ̀lú nọ́mbà tá a bá fún yín yẹn, kò sí ibi tẹ́ ti lè gẹ́ẹ̀tì wọn, kò sí ibi tẹ́ ti lè gẹ́ẹ̀tì wọn. Ẹ já gbọ́ polówó wọn náà kí n tó fún yín ní phone number wọn.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìlera gbogbo èèyàn jẹ́ wọ́n lógún gan nílé iṣẹ́ OEA Herbs. Ìlera gbogbo èèyàn òun ló jẹ́ wọ́n lógún nílé iṣẹ́ OEA Herbs. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní ilé iṣẹ́ ká lè bá a ṣe pápápá ká tara bọ inú ètò, ká tara bọ̀ inú ètò. Yes, ẹ jẹ́ àtàrà bọ̀ inú ètò. Fóònù nọ́mbà wọn rèé, ọ̀gá àgbà tó ní ilé iṣẹ́ yẹn, +34, nọ́mbà yẹn tó ní ilé iṣẹ́ OEA ni mò ń fún yín yẹn o, +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Tẹ́ ẹ bá wá rántí nọ́mbà yẹn dáadáa, ẹ lè rewind program yẹn sẹ́yìn díẹ̀. Ẹ lè rewind program yẹn sẹ́yìn díẹ̀. Now, ẹ jẹ́ kí n lọ sórí ìròyìn tí mo gbé wá. Àwọn ìròyìn náà sáré kàn mí lọ́wọ́ pápápá pápápá kí n tó padà sórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti ìdí tí mo fi sọ pé ó ṣe àwọn àṣeyọrí kan tó jẹ́ pé àfẹn tí ò bá mọ̀, ẹni tí ò bá mọ̀ ni ò mọ̀. Ẹ jẹ́ n ṣàlàyé fún yín bọ̀, ẹ jẹ́ sáré ka ìròyìn fún yín. Ìròyìn kan sáré jáde tó sọ pé Ọọ̀ni tìlú Ilé-Ifẹ̀, Sultan tìlú Sokoto àtàwọn lọ́balọ́ba míì, wọ́n ní wọ́n ṣe ìpàdé papọ̀ pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìròyìn sọ pé Sultan ti Sokoto, Alhaji Muhammadu Sa'ad Abubakar kẹta, wọ́n ló ti ní ẹrù tó wà lọ́rùn ààrẹ Bọ́lá Ahmed Tinubu báyìí Ó kọjá sísọ pẹ̀lú gbogbo ìpèníjà tí Nàìjíríà ń kojú lọ́wọ́ yìí. Lásìkò tí àwọn ọba aládé àti àwọn ọrùn ìlẹ̀kẹ̀ tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú Tinubu, òun ni wọ́n sọ bẹ́ẹ̀ ní ilé ìjọba l'Àbújá ní ọjọ́ Ẹtì. Ibẹ̀ ni Sultan ti Sokoto ti sọ̀rọ̀ tá à ń sọ yìí. Ẹ wá gbọ́ dáadáa. Ní ìròyìn sọ pé ní ọjọ́ Ẹtì, ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ní Tinubu ṣe ìpàdé pẹ̀lú àwọn lọ́balọ́ba ní gbogbo ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà ní orílẹ̀-èdè yìí, èyí tí Sultan ti ìlú Sokoto tó kó sòdí lọ sọ́dọ̀ ààrẹ. Alhaji Sa'ad Abubakar ó sọ àrídájú rẹ̀ fún ààrẹ pé gbogbo àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ tó bá yẹ kí àwọn ṣe fún ìjọba ni àwọn ti ṣetán láti ṣe kí orílẹ̀-èdè Nàìjíríà kó lè ṣe tẹ́wọ́ gbà kó sì lè bá tẹ̀síwájú. Sultan ní gbogbo ìgbà tí ààrẹ bá ti nílò àwọn ni àwọn ṣetán láti máa dá ààrẹ lóhùn. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ní ìgbàgbọ́ wípé Nàìjíríà lábẹ́ ìdarí Tinubu yóò so èso rere fún àwọn ọmọ orílẹ̀-èdè náà. Nínú ọ̀rọ̀ tirẹ̀, Ọọ̀ni ti ìlú Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, ó ti rọ Tinubu láti ṣe àmúlò àwọn lọ́balọ́ba fún àwọn ètò kọ̀ọ̀kan, pàápàá lórí ètò ààbò. Ìròyìn ẹyọ kan òun nìyẹn nu ilé tí mo sáré náà gan tí mo sáré fún yín. Ẹja fílẹ̀ bẹ́ẹ̀, ẹja kọjá lọ sórí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ ni yóò máa yà lẹ́nu tá a bá ṣe congratulations Olóyè Sunday Igboho, tàbí kí n sọ pé ọ̀pọ̀lọpọ̀ ni yóò máa ṣe ní ààhín tá a bá ń sọ pé kí tiẹ̀ la ṣe orí tí Sunday Igboho ṣe. Ẹjẹ́ àdáyé padà sí orí ọ̀rọ̀ yẹn láti ìpìlẹ̀. Nǹkan tí Olóyè Sunday Igboho ń jà fún ni pé Fúlàní ń mú wa lẹ́rú, Fúlàní ń pa wá, Fúlàní ń lé wa kiri, Fúlàní ń ṣe léyìí, Fúlàní ń ṣe tọ̀hún. Báwo la ṣe máa bọ́ lọ́wọ́ Fúlàní tá à ní máa ṣe ẹrú Fúlàní? Ìyẹn ló dàbí ẹ̀dùn ọkàn tí Olóyè Sunday Igboho ń pariwo. Wọn á ní Fúlàní ló wà lórí ìjọba nígbà Buhari ń ṣèjọba, wọn á ní bú Fúlàní ó lágbára, wọn lẹ́nu Nàìjíríà. Kódà gan àwọn Fúlàní tó ń da màálù, wọn ní wọn lẹ́nu gidi gan. Gbogbo nǹkan wọ̀nyí, Fúlàní ń pa wá nílẹ̀ Yorùbá náà fi ń polóyè Sunday Igboho ní Sunday Igboho ẹkùn ọkọ̀ Fúlàní. Now, kí wàá ní ìdùnnú àti àṣeyọrí tá a gbọ́dọ̀ kí Olóyè Sunday Igboho fún ni pé ilẹ̀ Yorùbá Olóyè Sunday Igboho ń jà fún, wọ́n dẹ̀ fẹ́ kílẹ̀ Yorùbá ó dáa. Tílẹ̀ Yorùbá bá dẹ̀ fẹ́ dáa, Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ láti wá jẹ́ kó dáa, ẹnìkan náà ló máa rán. Lára àṣeyọrí tàbí lára nǹkan tá a lè kí Olóyè Sunday Igboho fún pé ó kú oríire o, bó o ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló ti rí, òun náà ni pé ọmọ Yorùbá ló jẹ ààrẹ. Ṣé ẹ mọ̀ pé kò ní burú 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 kí ọmọ Yorùbá kó fọwọ́ sí ju ilé bàbá ẹ̀? Mo mọ̀ pé ibikíbi tó lóyè Sunday Igboho náà bá wà, inú ìdùnnú ni wọ́n máa wà pé ọmọ Yorùbá ó ti take over Nàìjíríà, ó ti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tá a dẹ̀ ní àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan àwọn tó lókọ lókọ nínú ìjọba tó jẹ́ Yorùbá. Ṣé ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho ń sọ, ó ti ń padà wá sí ìmúṣẹ nìyẹn pé kí ló dé tán Fúlàní kó wa lẹ́rú, kí ló dé tí Fúlàní ń ṣe léyìí? Olóyè Sunday Igboho sọ débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ipò tó dáa tó dáa tó dáa bíi custom, police, army, ọ̀pọ̀lọpọ̀ àwọn igun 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 yẹn ló jẹ́ pé Fúlàní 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 ló wà ń bẹ̀. But nsìn, number one citizen fún Federal Republic of Nigeria, Yorùbá ni. Mo mọ̀ pé inú ìdùnnú ńlá lolóyè Sunday Igboho náà máa wà pé yes, inú àwọn dùn pé Yorùbá ti bọ́ sórí àlééfà. Ọ̀rọ̀ kan tó kàn kù tá a máa bẹ lọ́hùn ni pé Yorùbá tó wà ń bẹ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àdúrà wa ni pé pẹ̀lú gbogbo ìpèníjà tí bàbá yìí bá ń bẹ̀, because anything tó bá ń ṣẹlẹ̀ sí Nàìjíríà ń sìn, ẹ gbà pé Tinubu bá ń bẹ̀ ni. Àbí ṣe lẹ́nu ọjọ́ mélòó kan tó wọlé náà ló sáré ti dá problem sílẹ̀? But a gbàgbọ́ pé Tinubu máa solve gbogbo problem yẹn, Tinubu máa yanjú gbogbo problem yẹn. Ìgbà tá a bá fi máa ka ọdún 4 àkọ́kọ́ fún Tinubu, a gbàgbọ́ wípé problem yẹn ó máa solve. Ìdí nìyẹn tí mo fi sọ pé Olóyè Sunday Igboho wọ́n ń lé ipa rere, wọ́n dẹ̀ ń wá nǹkan tó dáa fún ilẹ̀ Yorùbá. Gbogbo ìrìn àjò tí wọ́n ń rìn lórí pé bí ilẹ̀ Yorùbá ṣe máa dáa, gbogbo ìjà tí wọ́n ń jà tó fi di páwọn àti ìjọba ń kojú ara wọn ò kọjá pé báwo ilẹ̀ Yorùbá ṣe fẹ́ dáa, báwo la ṣe ní ṣerú Fúlàní kú. Àti dúpẹ́, Olóyè Sunday Igboho, ẹ kú oríire wípé ọmọ Yorùbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe sọ pé ìran Yorùbá ẹ fẹ́ kán máa wà níwájú, ọmọ Yorùbá wa ti déwájú báyìí, Tinubu ti wà níwájú. A dẹ̀ gbàgbọ́ pé ìrọ̀rùn àti àlàáfíà òun lẹ́yìn náà fi kúrò níbi tẹ́ ẹ wà.
Tẹ́ ẹ máa jókòó papọ̀ pẹ̀lú ọmọ Yorùbá tó jẹ́ bàbá fún yín, tẹ́yìn náà máa jókòó, tẹ́ máa ṣèpàdé papọ̀, tẹ́ ẹ sì máa padà sọ fún Tinubu face to face pé inú yín dùn ipò ọmọ Yorùbá ti ṣíwájú báyìí. Àdúrà kan tó ṣẹ́kù ni pé ẹ̀yin lẹ́jà fitafita fún ọ̀rọ̀ Yorùbá Yorùbá tẹ̀ ń pariwo, ẹsẹ̀ ara yín náà lè máa fi rìn padà wá bá gbogbo ọmọ Yorùbá ńlé. Tọ́pọ̀lọpọ̀ yẹn máa celebrate pé Sunday Igboho káàbọ̀, Sunday Igboho káàbọ̀, Sunday Igboho káàbọ̀. Ẹ̀yin yẹn wa, bó ṣe máa jẹ́ nìyẹn o. Ni mo fi máa ń sọ lórí ètò pé ẹni ó bá jẹ́ mùsùlùmí, kó lọ ké pe ànábì bí ó bá ti ń gbọ́ pé freedom olóyè Sunday Igboho, gbogbo ọmọ Yorùbá nídẹ̀. Ẹni ó bá jẹ́ Kìrìsìtẹ́nì, ẹni kan lọ ké pe Jésù. Àwọn ẹlẹ́sìn àbáláyé, káwọn náà ké pe nǹkan tí wọ́n bá gbójúlé wípé Sunday Igboho is a freedom fighter. Àdẹ̀rẹ̀tì pé kọ́ lọ́wọ́ ọba alájọ ìní kó bá wa tú sílẹ̀ láyọ̀ àtàlàáfíà, kó dẹ́ntì gbogbo èèyàn ó pàtẹ́wọ́ lọ́jọ́ tó bá dé pé a àdúpẹ́ o, ọmọ mọ́jàsọ́lá ó ti dé o, àti lu àti fọ́n kan fi kíkàbọ̀ akíkanjú ọmọ Yorùbá àtàtà. Ẹ̀yìn yẹn wa, ẹ gbé yẹ̀wò, ẹ fòye gbé, kẹ́ ẹ fòye digest ọ̀rọ̀ ni mo sọ yìí o. Kí lẹ rí sí? Ẹ fi sí under comment section. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wá. Quadri Hamzat ló kọ́ mi. Ẹ ṣé o, á tún pàdé tó bá di lọ́la. Ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.